Hello? Sọ̀rọ̀ jọ. Ó ń pariwo hello, hello, hello látẹ̀kan, ó sọ̀rọ̀. Ah, hello? Hello daddy, ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Alákàyéfì kan ni mo lá sà. Alákàyéfì. Ó yá, farabalẹ̀, farabalẹ̀ ṣàlàyé fún mi, jẹ́ kí n gbọ́. Ẹ wo, mo kàn lálàá pé mo gbé oúnjẹ ràbàtà kan síwájú mi. Mo dẹ̀ jẹ. Nígbà tí mo wá jẹ tán tó di pé mò ń jẹ ẹran orí ẹ̀ ni mo lajú. Ṣùgbọ́n kàyéfì ibẹ̀ tó tún wá ṣe kàyéfì jù ni pé mo bá ẹran yẹn ní ẹnu mi lójú ayé sà. Ìyẹn ló jẹ́ n sáré pè yín. Ṣọ́ráyé, ìwọ jẹun, o tún jẹ ẹran sí. Ìgbà tó jẹ́ pé ò ní nínú, bá pè pàdé church, ò ní wá, wọ́n pè Sunday school, ò sí ńbẹ̀. Báwo lo ṣe fẹ́ mọ̀ pé ó yẹ kó porúkọ Jésù? Ó ṣe, torí téèyàn bá ń jẹjẹkújẹ láyé, dandan náà ni ó máa jẹjẹkújẹ lójú oorun. Àmọ́ ṣá, àbọ̀ wá bá nìyẹn. Mo fẹ́ bi ẹ́ láwọn ìbéèrè kan, mo dẹ̀ fẹ́ kó dáhùn dáadáa. Ṣé oúnjẹ náà dùn? Ah, daddy, irọ́ ò lálàáfíà. Ní ti dídùn, ká má parọ́, oúnjẹ yẹn dùn. Ṣé dídùn? Kò ṣe dídùn. Mo jẹ́rìí àwọn kúkú ojú àlá. Àwọn kúkú ojú àlá, wọ́n ń ṣe yáàtì nínú oúnjẹ. Torí irú ti ẹ yìí, torí àwọn bíi ti ẹ yìí náà ni. Torí àwọn bíi ti ẹ yìí náà ni. Àmọ́ ṣá, kí ló fẹ́ ká ṣe báyìí? Solution. Ó dáa. Farabalẹ̀ kó gbọ́. O ti jẹun, o ti yó. Bó ṣe jí yìí sìn, wà á wá bọ́ sádùúgbò, lọ wá ibi tán tí ń ta soft drink tó tutù dáadáa. Rà á, kó múlé, kó sùn. Kò jù bẹ́ẹ̀ lọ. Hello? Ó dàbọ̀. Hello? Ah, daddy ti já kọ́. Báwo mo ṣe fẹ́ mú soft drink sórí oúnjẹ ojú àlá? Ah, daddy máa ń fuck up gan. Ah, wàhálà ti wà báyìí o.